Ẹ káàbọ̀ sí ilé iṣẹ́ wa Ògbógbòmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe lọ́wọ́ yìí. Oríṣiríṣi ló wá ń ṣẹlẹ̀ báyìí. Nínú ìlú yẹn, wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, wọ́n ń pa àwọn èèyàn lósì. Ìjọba ò rí nǹkan kan ṣe sí i. Ṣùgbọ́n àwọn bókobòko tí wọ́n ń pa àwọn èèyàn, bó ṣe wù wọ́n, tó bá ti wá di wípé wọ́n ń wá bí àwọn ṣe máa get more information, bó ṣe ń lọ nínú ìlú, wọ́n máa ní àwọn ti surrender. Wọ́n máa láwọn ti surrender. Wọ́n ti mọ̀ pé táwọn bá sọ pé àwọn surrender, ó láwọn tó máa dà wọ́n pọ̀ mọ́ àwọn aráàlú. Ìdí rèé tí wọ́n bá ti lè dà wọ́n pọ̀ mọ́ àwọn aráàlú. Kò ń ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ surrender, kò ń ṣe pé wọ́n surrender nítorí wípé wọn ò fẹ́ ṣiṣẹ́ láabi o. Ṣùgbọ́n wọ́n máa mọ̀ọ́mọ̀ surrender nítorí pé wọ́n fẹ́ mọ bí wọ́n ṣe máa máa pa àwọn èèyàn sí dáadáa. Wọ́n fẹ́ súnmọ́ àwọn èèyàn. Ìdí rèé tẹ fi máa rí àwọn sójà. Ẹ máa rí pé wọ́n ń pa àwọn sójà, àwọn sójà ara wọn wọ́n ń pa wọ́n. Àwọn bókobòko tí wọ́n surrender, tí àwọn ìjọba tí wọ́n mú tán dàpọ̀ mọ́ àwọn sójà, àwọn ló ń ṣiṣẹ́ burúkú yẹn. Àfi Ọlọ́run nìkan ló máa gbà wá. Ó tiẹ̀ ti fi hàn wípé àwọn ìjọba yìí, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ará bí ni. Kò sí nǹkan tí wọ́n fẹ́ sọ fún wa nítorí pé ìdí tá a fi sọ bẹ́ẹ̀ ni wípé ẹ wo Olóyè Sunday Igboho, ṣé Olóyè Sunday Igboho ṣó pààyàn ni? Ṣé ó gbébọn ni? Àbí ṣó bá ìjọba jà? Àbí right to self-determination ni Olóyè Sunday Igboho ń pariwo tí wọ́n fi lé bàbá òun bàbá sẹ́yìn odi. Ṣùgbọ́n àwọn tí wọ́n ti pààyàn nípakúpa, tí wọ́n ti ṣe oríṣìíríṣìí, tí wọ́n ti bẹ́yàn lórí, tí wọ́n ti pa aláboyún, tí wọ́n ti pa àwọn èèyàn, àwọn èèyàn tí wọ́n ṣẹ̀ wọ́n. Tí wọ́n bá ti wá ṣe tán, wọ́n á ní pé wọ́n ti dá wọn padà sí àárín àwùjọ nítorí pé wọ́n surrender. Irú ìlú wo leléyìí? Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, àwọn bí 210 ni wọ́n ní wọ́n fẹ́ dàpọ̀ mọ́ àwọn tàwùjọ. Àwọn 210 yìí, àwọn bókobòko ni wọ́n o, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ surrender. Wọ́n nípa àwọn òṣìṣẹ́ láabi mọ́ lẹ́yìn tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, lẹ́yìn tí wọ́n ti ba ayé àwọn èèyàn jẹ́, tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ aláìṣẹ̀, òun ni wọ́n wá padà wá pé ó dáa o, a fẹ́ ṣiṣẹ́ láabi mọ́, ẹ dáríjì wá. Àwọn ìka ènìyàn tó ń pera wọn ní ìjọba, àwọn náà sọ pé okay, a ti gbọ́, a máa dáríjì yín. Ta ló ń tanra wọn nínú gbogbo wọn? Wọ́n lè yàn tanra rẹ̀ bí bàbá ìbejì. Ẹ̀hẹ́, àwọn kan máa ní ìyá ìbejì. Lọ́wọ́ yìí, wọ́n ní 210 agbésùnmọ̀mí, àwọn ni wọ́n ti surrender sí troop and wọ́n ní gómìnà wọn, wọ́n ti ń plan àti dá wọn padà sí àwùjọ. Wọ́n dẹ̀ máa nìkan lọ kọ́ iṣẹ́ tí wọ́n fi máa máa jẹun. Àwọn gómìnà náà ló máa sponsor iṣẹ́ yẹn. Ṣé ó ti wá yé yín báyìí? Àwọn bókobòko tí wọ́n ti ṣe oríṣìíríṣìí, tí wọ́n ti pa àwọn sójà yàmáyàmá, wọ́n máa tún padà wá pé àwọn ti surrender. Ẹ̀yin náà máa dáríjì wọ́n. Ẹ máa ní pé ẹ fẹ́ fi wọ́n sáàárín àwùjọ so that wọ́n máa máa pa àwọn onínúure tó wà nínú sójà. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ rèé? Ṣé bá ṣe fẹ́ máa bá lọ rèé? Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ́. Ẹ máa bá lọ. Wọ́n ní 210 terrorists surrender to troops. Governor unveils plans to reintegrate them into society with skill acquisition program. Ṣé ń gbọ́? Now, the governor of the region of Lake Chad, Brigadier General Saleh Aga Tijani, welcomed the surrendered 210 Boko Haram terrorists, including conscripted fighters and their families, to troops of the Multinational Joint Task Force (MNJTF) operating under Sector 2 in Bolbaga Sola. The governor stated that plans were underway to provide the former terrorists with a skill acquisition program To facilitate their reintegration into society. Tó ti wá yé yín, ṣé ẹ ń rójú àwọn ọ̀daràn? Ṣé bẹ́ẹ̀ rí gbogbo ẹ ṣe ń lọ báyìí? Ṣé ẹ rí àwọn tí wọ́n ti pa oríṣiríṣi àwọn èèyàn lẹ́ ń rí yìí o? Àwọn tó ti bẹ́yàn lórí ẹ ní ìbẹ́kúbẹ́, àwọn lẹ́ ń rí yìí o. Àwọn tó ti pa àwọn sójà wa ní ìpakúpa, àwọn lẹ́ ń rí yìí o. Wọ́n tún wá padà báyìí. Ṣé àwọn ìjọba yìí, ṣé wọ́n rò bí àwa gọ̀ ni? Ṣé ayé wọn fẹ́ bàjẹ́ ni? Nítorí pé kò tiẹ̀ wá yé wa mọ́ báyìí. Àwọn kan tiẹ̀ ní pé ṣé mo ń béèrè pé ṣé ayé wọn fẹ́ bàjẹ́ àbí ayé wọn ti bàjẹ́, ẹ ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Nítorí pé kò wá yé wa mọ́ báyìí. Àà, èwo ni kí àwọn èèyàn tó ti pa oríṣiríṣi, tí wọ́n ti ba ayé oríṣiríṣi àwọn èèyàn jẹ́, àwọn tí wọ́n ṣẹ̀ wọ́n, wọ́n wá ní pé àwọn fẹ́ padà wá, pé àwọn ò fẹ́ jàjà mọ́. Ẹ̀yin náà wá gbà wọ́n gbọ́. Ẹ̀yin náà gbà wọ́n gbọ́. Ní tó jẹ́ pé ní gbogbo àwọn prison yard wa báyìí, gbogbo àwọn tó jẹ́ pé wọn ò lẹ́ṣẹ̀ kankan, àwọn innocent people tó jẹ́ pé wọn ò tí ẹ̀ ṣẹ̀ tí wọ́n wà nínú prison, tí wọ́n ò tí ẹ̀ pààyàn, tí wọ́n ò ṣe oríṣiríṣi, tó ń ṣe tó yìí, ẹ tì wọ́n mọ́bẹ̀ yẹn. Ẹ ń dá ẹjọ́ wọn, ẹlòmíì nínú wọn gan, ẹ ti ní pé ẹ̀wọ̀n egbére ni lẹ̀ ń dá fún wọn. Ṣùgbọ́n àwọn eléyìí tí wọ́n tán pààyàn lójúkorojú, tó yẹ kẹ́ gather gbogbo wọn, kẹ́ sun wọ́n ná, so that àwọn tó kù wọn ò ní padà máa sọ pé wọn ò ní nípa àwọn fẹ́ wá ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣèbí ẹ ti rí ìdí táwa fi ń pariwo wípé a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa, nítorí pé àwọn ará bí wọ́n mọra wọn, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ̀yin fẹ́ wá dá wọn padà sínú àwùjọ so that wọ́n máa study gbogbo bí wọ́n ṣe máa padà wá. Ṣé àti rí gbogbo àwọn tí ó jẹ́ pé wọ́n gbà, tí wọ́n dáríjì wọ́n pé okay o, a fẹ́ deradicalize wọn? At the end of the day, ṣe báwọn náà ló ń pa gbogbo àwọn sójà wa báyìí? Fẹ̀kàntẹ́ náà ńkọ́, fẹ̀kàntẹ́lẹ̀ ńkọ́, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ìwọ tó bá yìí wà ní ojú kan tó yìí ń believe pé kó máa dáa pé wọ́n Nàìjíríà lẹ ló fẹ́ bá kú, àánú ẹ ṣe mí. Ìdí táwa fi ń pariwo pé Olóyè Sunday Igboho gbọ́dọ̀ padà o. Àwọn ọmọ Yorùbá ti ní ká máa tẹ̀ wọ́n mọ́ wọn létí ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀ náà wọ́n ń rí, wọ́n ń gbọ́, wọ́n ti mọ̀ pé àwọn ọmọ Yorùbá a ti mọ àṣírí wọn pé a dẹ̀ fẹ́ gbogbo nǹkan tí wọ́n ń bá wa sọ pé àwọn fẹ́ yẹn, àwa ò bá wọn fẹ́. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Àṣírí wọn máa gbọ́dọ̀ máa tú ni. Lọ́wọ́ yìí, Olóyè Sunday Igboho àti Professor Banji Akintoye, àwọn ni leader táwa mọ̀, àwọn nìkan ni a dẹ̀ mọ̀ pé wọ́n jẹ́ olórí wa. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ẹ jẹ́ kí gbogbo àwọn ará àdúgbò yín kí wọ́n mọ̀ wípé àwọn ọ̀tá yín gangan làwọn ará bí yìí o. Nítorí wípé ẹ kàn lè wá máa sọ fún wa wípé àwọn bókobòko tí wọ́n ti pààyàn lóríṣiríṣi, ẹ máa máa dáríjì wọ́n lójoojúmọ́. Meanwhile, Olóyè Sunday Igboho tí kò ṣẹ̀, ẹ̀yìn tí ẹni ẹlẹ́ni sẹ́yìn odi. Release Chief Sunday Igboho, ẹ unfreeze account Olóyè Sunday Igboho. Àà, kí àlàáfíà kó lè jọba. Yorùbá Nation nìkan ni ó lè ṣe o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wa, àní rí jù báyìí lọ lórí eléyìí, a ó máa bẹ́ o. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.